TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pa kú dédé àsìkò yìí, àsìkò wojú ọjọ́ ti rí. Ẹ̀ẹ́dẹ́dún bí bó ló ti rí lọ́dọ̀ ti yín o, torí pé lọ́dọ̀ tí wá ń bí tó àdúpẹ́ fọlọ́run ọba. Gbogbo ẹ̀ náà ń ṣe jọ́mjọ́m bá a ti ṣe rò pé yóò ṣe máa rí. Àwa bí Ọlọ́run wípé bọ́sẹ̀ yìí ti ń lọ wẹ́rẹ́dìwẹ́rẹ́ yìí, Ọlọ́run ò ní jẹ́ kí ìrìn ayé tiwa lọ mọ́. Àwa fúnra wa, ẹ̀mí wa náà ò ní lọ sí. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹjá jọ jẹ̀gbádùn ètò ọ̀rọ̀ tó ń lọ tòní tá a gbé wá sí ojú wòran yín láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV, BGI TV. Láà ibẹ̀ náà la wà tí a ti ń dábí ẹ̀dùn tá a sì ti ń rọ̀ bí òwe. A wà lórí BGI ní YouTube, a sì wà lórí Bàbá Gbàgede Ìmọ̀, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀ lórí Facebook. Lórí Instagram, a wà lórí gbàgedemọ̀_22. Ẹ wá rí lórí TikTok, a wà lórí Bàbá Gbàgede Ìmọ̀. Gbogbo àwọn àyè tá a dárúkọ yìí, ẹ máa follow wa láàyè yìí. Lórí YouTube, ẹ wo ibi tó kọ subscribe sí, kẹ́yìn náà bá wa tẹ̀ tẹ́ ẹ bá tí ì ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Tó bá jórí tẹ́lì lẹ́yìn tí ń wò wá, ẹ ṣe mú fóònù yín sínsìn kẹ́ ẹ search fún Bàbá Gbàgede Ìmọ̀ lórí YouTube, kẹ́ ẹ wo ibi tó kọ subscribe sí, kẹ́ ẹ bá wa tẹ̀. Bẹ́ẹ̀ bá ti ṣe bẹ́ẹ̀, ẹ̀yin náà ẹ ti ṣe wá lórí, ẹ ti dára wa nù. Ṣùgbọ́n tẹ́ bá kàn wò wá lórí YouTube, tẹ́ kàn wò wá lórí tẹ́lì nìkan, ẹ tí ì dára wa, ẹ kàn jẹ́ kán nú àwọn fans wa ni. Bọ̀ láti di ara wa gangan yẹn, láti di Bàbá Gbàgede Ìmọ̀ family, ẹ ní láti mú fóònù yín báyìí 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 sà, kẹ́ mú fóònù yín báyìí báyìí mà, kẹ́ wá lọ search lórí YouTube, kẹ́ lọ wo Bàbá Gbàgede Ìmọ̀. Bẹ́ẹ̀ bá ti rí, ẹ sá subscribe síbẹ̀. Ọ̀rọ̀ pé èmi máa ń wò ní tẹ́lì, ọ̀rọ̀ yẹn kọ́, torí pé tẹ́ ẹ bá tí ì ṣe bẹ́ẹ̀, ẹ tí ì di ara wa. Ó wá wù mí kẹ́ ẹ di ara wa pátápátá, kẹ́ ẹ wà nù family Bàbá Gbàgede Ìmọ̀ ní kẹ́yìn náà ṣe ṣe bẹ́ẹ̀. Tó bá sì dórí Facebook lẹ́yìn tí ń wò wá, ẹ wo ibi tó kọ follow sí yẹn, ẹ bá wa tẹ̀. Ẹ̀yin tẹ́ wà lórí Instagram, ẹ wo ibi tó kọ follow sí kẹ́ tẹ̀. Ẹ̀yin tẹ́ wà lórí TikTok, ẹ wo ibi tó kọ follow sí lórí Bàbá Gbàgede Ìmọ̀, kẹ́ bá wa tẹ̀. Ojú tẹ́ fi ń wò wá, ojú náà ní fọ́, etí tẹ́ sì fi gbọ́ wá, etí náà ní di. Ẹ má jà bòpò lọ́lé olóró, ká má sọ léyà, ká má sọ dílé pẹ́ lónìí. Gẹ́gẹ́ bí ìṣesí mi, àwa máa ṣe ètò tiwa láti fi la ọmọ Yorùbá létí ni. It is meant for the liberation of Yorùbás. A máa ń fi tara wa jí, a sì máa ń sọ láti gbára wa lẹ̀ kúrò lọ́wọ́ Fúlàní agbénipa. Láàárọ̀ yìí, torí pé mo rí pé ó ti ń ṣe lemọ́lemọ́, tí n bá gbójú kúrò ìgbà títà kọ́kọ́ ṣẹlẹ̀, mo ṣe bíi pé mi ò rí. Bó tẹ̀ tí ò pé pọ̀, ọ̀pọ̀lọpọ̀ ló send messages sí mi pé Bàbá Gbàgede, ẹ wo ohun tó ṣẹlẹ̀, ṣùgbọ́n mo ṣe bíi pé mi ò rí, torí pásìkò ọ̀rọ̀ yẹn ò tí ì tó. Àmọ́ gbà tí mo wá tó rí pé ẹnìkejì ṣe, ẹnìkẹta ṣe, ẹ̀ àsìkò ọ̀rọ̀ ti tó báyìí. Ẹ bá mi pè gbogbo àwọn ìyá lọ́jà pátá, gbogbo àwọn tí wọ́n ń ta ọjà. Obìnrin lọ̀rọ̀ ìní tó ló sóòkàn jù, ó sì kan àwọn ọkùnrin tá à ń ta ọjà náà. Gbogbo ẹni tó bá ti ń gbé nǹkan sílẹ̀ báyìí táwọn èèyàn ń rà á, tí wọ́n ń sanwó fún un, ẹ bá ń pe gbogbo wọn tó sì jọmọ Yorùbá, ẹ bá mi pè wọ́n, torí pé ká má tanra wa, kò fẹ́ẹ̀ fi bẹ́ẹ̀ jọ pé a nífẹ̀ẹ́ ara wa, gbogbo àwa tá a pera wa lọ́mọ Yorùbá. Bẹ́ẹ̀ ni, kò fẹ́ẹ̀ fi bẹ́ẹ̀ jọ pé A ní ìfẹ́ ara wa rárá. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni wípé bí a ti ṣe ń bá ọ̀rọ̀ bọ̀ yìí, Ọlọ́run kó ṣàánú wa ni o. Ọlọ́run bá má jẹ́ kí a fi ọwọ́ ara wa ṣera wa. Kí nìdí ni pé irú ìgbésí ayé wo là ń bára wa gbé? Irú ìgbésí ayé wo là ń gbé fúnra wa? Báwo la ṣe ń ta ọjà wa sí? Ibi tí mò ń lọ nìyẹn o. Báwo la ṣe ń ta ọjà wa sí? Ọjà ta là ń tà, ǹjẹ́ a fi ń ṣe àwọn ọmọ Yorùbá lóore ni àbá fi ń ṣe ìnira fọ́mọ Yorùbá? Ẹ jẹ́ á jọ dára wa lóhùn. Ṣá fi ń ṣera wa lóore ni àbá fi ń ní ọmọ Yorùbá ẹgbẹ́ wa lára? Ọjọ́ kan níbí, mo gbé fídíò kan wá níbi tí baálẹ̀ ìlú kan, ẹ jọ̀ọ́ tí fídíò yẹn bá wẹ̀ jẹ́ bá mi wá. Baálẹ̀ ìlú kan lọ sọ́jà, ó mú Haúsá dání. Ata tí Haúsá yẹn lé, baálẹ̀ yẹn àti ìyá lọ́jà, wọ́n ní káwúsá yẹn gbé tẹ̀lé wọn. Wọ́n wá lọ sọ́jà níbi tí Yorùbá lé ata tiẹ̀ sí. Ata tí mọ́là yẹn lé ní ₦200, almost ₦1,000 ní lọ́dọ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá la sì jọ wà. In fact, kì í ṣe pé mọ́là yẹn kó ata wá láti ìlú wọn, òun náà lọ rà níbi táwọn Yorùbá náà ti lọ rà ni. N tó mú bí mi nú gan nìyẹn o. Torí baálẹ̀ yẹn ń bi wọ́n pé ṣé bíbí kinní kan kinní kan lẹ ti lọ ra ata yìí? Wọ́n ní bẹ́ẹ̀ ni. Ìwọ Haúsá, níbo ni ìwọ ti ra ata tiẹ̀? The same place ní Haúsá yẹn náà dárúkọ. Igbá báyìí lòun ti rà. Definitely iye kan náà ni wọ́n rà, ṣùgbọ́n ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ṣe lé. Yorùbá ti gbé ìnira sórí ọjà tiẹ̀ tó fẹ́ tà pé mo gbọ́dọ̀ ní àwọn ọmọ ìyá mi lára ni. Ṣùgbọ́n kò sì tó ka Haúsá. Òun tájà tiẹ̀ níta pé sájẹ́ kí n tà kí n pawó mi, sílẹ̀ méjì ti tó mi lórí ẹ̀. Òun wá lé ata tiẹ̀ yà wà lù ní ₦500, ẹni ₦200. Nígbà Yorùbá máa lé bí one two bí 1,000 làwọn lé ní dédé the same size. Baálẹ̀ yẹn wá yarí fún wọn pé ẹ má máa bayé jẹ́ báyìí, ẹ má máa ṣe báyìí, ẹ má máa ní àwọn èèyàn lára. Baálẹ̀ yẹn wá bá wọn wí, ṣùgbọ́n bó kàn rán kí á jọ gbọ́, á gbọ́ o. Ẹ bá dọ́jà nísìn, ṣé ẹ fẹ́ sọ fún mi pé torí n tó ṣẹlẹ̀ nílùú náà ni gbogbo ọjà yẹn ṣe yá ahọ́n tó bẹ́ẹ̀? Àdánìkànjẹ àwọn èèyàn wa yìí ká àìnáàánú àwọn èèyàn wa náà, ó kún tó ń ṣe, ó kún tó ń tà fún wa. Ń táwọn èèyàn wa náà ń ṣe kún un. Ó dẹ̀ bẹ̀rẹ̀ látòrí ẹgbẹ́ aláta, ẹgbẹ́ elépo, ẹgbẹ́ oníyọ̀, ẹgbẹ́ onírú. Kódà kẹ́ ẹ máa mu pure water, kó jẹ́ pé ẹ̀yin kan wà tó jẹ́ pé iṣẹ́ ti yín lọ́jà ni pé ẹ̀ mu pure water, ẹ lẹ̀gbẹ́ ẹgbẹ́ àwọn tó mu pure water. Kódà kó ṣe pé ìtẹ̀yìn ṣe lọ́jà tẹ́ fi ń pawó ní kẹ́kọ̀ọ́ máa tutọ́, ẹ ní ẹgbẹ́ àtutọ́ tutọ́. Níbi tọ́rọ̀ yẹn worst dé, àwọn ẹgbẹ́ yẹn ní wá decide fáwọn ọmọ ẹgbẹ́ wọn, iye báyìí ní káta ilé ìbáyìí o. Wọn ò ní wo wẹ́fì àwọn èèyàn tí wọ́n wà lọ́jà. Nígbà tá a bá ra nǹkan ₦1, Yorùbá ṣetán láti tà 5,000, bóyá yẹn ti pọ̀ jù, a ṣetán láti tà ₦5, ₦1 dẹ̀ lára. Ṣé téèyàn bá tà ní ₦2 50 kọ́bọ̀, ṣé èrè ₦1 50 kọ́bọ̀ ò tí ì tó ní? Mo fi ṣàpèjúwe ni o. Ṣùgbọ́n fi ká tà ₦3, ₦4 ká lè jèrè gọbọi. Àwa wá ní tó ṣẹlẹ̀ nílùú ní ìlú ló nira, ìlú káwa gan là nira wa lára. Ìtawọ̀ aráàlú gan ṣe ń bẹ̀ ní jóun. Ẹ wo ìyà tó fi ń jẹ wá lórí epo ń sìn. Ṣé bí the same ibi ilé epo náà ni àwọn NNPC náà ti ń ra tiwọn? Bọ́ tó ní pé NNPC ó jẹ́ ilé epo ìjọba, àwọn yẹn ní òfin, ẹ gbọ́dọ̀ ta ju iye báyìí lọ o. Gbogbo bọ́ ṣe ń ta yẹn náà, àwọn náà ti rere tiwọn o. Ṣùgbọ́n àwọn individual, àwọn tó jẹ́ pé Àwọn ni wọ́n dá ní ilé epo wọn, àwọn ilé epo aládàáni, àjẹpajúdé, àjẹbàjẹ́. Ńgbẹ́ bá re epo tó ti bá ṣírò ₦6, ₦600 wọgbá, tẹ́ ẹ wá fẹ́ ta 1,000, 1,200 lórí jálá kan, lórí 1 litre, tẹ́yìn nìkan fẹ́ jèrè 400 plus lórí just 1 litre. Ọ̀nà dàkà má nira wa lára. Àwọn aráàlú fúnra wa gangan gangan contribute sí wàhálà tó ń ṣẹlẹ̀ yìí. Àwọn kan àti ẹ̀kọ́jà yẹn pamọ́ ni, ìgbà tó tún máa hán jù bẹ́ẹ̀ lọ. Ìyẹn ni wọ́n pè ní hoarding, wọ́n á hoard ẹ̀ pamọ́. Àti rí pé inflation ti ṣẹlẹ̀ nílùú wa. This is what we call hyperinflation, very serious inflation, tó jẹ́ pọ́jà díẹ̀ báyìí ní owó rẹpẹtẹ máa máa lé kiri. Inflation ti ṣẹlẹ̀, but bó ṣe wá ṣẹlẹ̀ yẹn náà, tó jẹ́ pé owó rẹpẹtẹ la fi ń rajà díẹ̀ mọ́ nísìn, àwọn wo ló túbọ̀ fà á? Ìjọba lẹ́bi tiẹ̀ rẹpẹtẹ, ṣùgbọ́n àwọn aráàlú náà wá kúkú fọ́ lójú tán. Tó bá jẹ́ àwọn aráàlú nífẹ̀ẹ́ ara wa ni, n tó máa rọ ọmọlàkejì wa lọ́rùn láà máa ṣe. Ṣẹ́dẹ̀ rí gbogbo irú àwọn nǹkan yìí ló yẹ ká mójútó. Tó bá jẹ́ lóòótọ́ ni Yorùbá fẹ́ dá dúró, ara àwọn nǹkan tá à ń sọ yìí ló lè balẹ̀ Yorùbá jẹ́ kíákíá tá a bá tiẹ̀ dá dúró. Ìfẹ́ ó mà pàtàkì inú ohunkóhun tá a bá fẹ́ ṣe o. Ìfẹ́ àti àánú àwọn èèyàn tá a jọ ń gbáyé, dandan ni ká nífẹ̀ẹ́ wọn, ká dẹ̀ láàánú wọn. Nǹkan méjì tó sọnù láyé sì ń rèé: a nífẹ̀ẹ́ ara wa mọ́ rárá, a kọ̀kílẹ̀ mọ́ lọ́la, kò sí tó kọ̀ wá ara ò bá ní, we are less concerned. The funniest part ni pé táwọn míì bá tún wá ráwọn tó fẹ́ ṣe, wọ́n á tún máa takù ẹ̀, má ṣe kó bá má ṣàṣeyọrí. So àwọn ọba wa dìde. Gbogbo àná la mọ̀ pé nílẹ̀ Yorùbá, olórí gbogbo ọba òun náà ní Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀. Bàbá yẹn ló kọ́ síwájú, àwọn ọba tó kù náà ti wá ń tẹ̀lé nísìn. Ọọ̀ni jọ́kan náà dédé dìde tí wọ́n káàkiri ọjà. Ọọ̀ni fúnra ẹ̀, kò sẹ́ni tó ràn òun fúnra ẹ̀ ló ń káàkiri ọjà pé látẹ̀ní lọ, látẹ̀ní lọ o, mo pa láṣẹ. Ó sì rán àwọn tí wọ́n máa lọ jíṣẹ́. Fúnra ẹ̀ ló pa àṣẹ, kò rán lómi, kò bóun pàṣẹ. Ó pàṣẹ yẹn pé ẹ lọ sọ fún wọn ní gbogbo ọjà, mi ò fẹ́ gbọ́ gbogbo tó ń jẹ́ ẹgbẹ́ aláta, ẹgbẹ́ elépo, ẹgbẹ́ onírú, mi ò fẹ́ gbọ́ mọ́. Ẹ wá sọ fún gbogbo àwọn tó ń tata yẹn, the highest tí wọ́n gbọ́dọ̀ lé láyé, ₦200 ni, kò gbọ́dọ̀ kọjá bẹ́ẹ̀. Ẹni bá mọ̀ pé òun ní ìdíje ní ₦200 lọ, kó ra tó pọ̀. Bàbá yẹn fi òfin sílẹ̀, ó dẹ̀ fún wọn ní gauge bó ṣe gbọ́dọ̀ tẹ̀ wọ́n tó. N tó ń pè ní price control system nìyẹn. Ọọ̀ni ló kọ́ síwájú, bẹ̀tà àwọn lọ́ba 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 náà ti wá tẹ̀lé ńsìn. Oníkálukú náà ti ṣe bẹ́ẹ̀ nílùú ẹ̀. Ó ku àwọn ìlú míì tó kù bí irú Abẹ́òkúta wa yìí, àrètí kárí ọ̀dọ́ Abẹ́òkúta tóbi. Mò ń wò pé ṣé kìí ṣe ṣọba Aṣáláké lè pàṣẹ ṣá pé ní gbogbo ọjà kó má sí àwọn lẹ́gbẹ́lẹ́gbẹ́? Ṣé kìí ṣe governor ló máa dúró pàṣẹ irú ẹ̀? Ṣé irú ẹ̀ lè mú ṣàṣẹ irú ẹ̀ lè múlẹ̀ l'Abẹ́òkúta yìí? Àbí mò ń ro àwọn nǹkan yẹn bọ̀. Tó bá rí bẹ́ẹ̀, tó bá jẹ́ pé àṣẹ irú ẹ̀ lè múlẹ̀, kálákẹ́ náà bá wa jáde, káwọn náà sọ fún gbogbo ọjà kí wọ́n bá regulate price, torí pé ara ní àwọn èèyàn. Kẹ́dẹ̀ máa wo, Yorùbá máa sọ pé obìnrin lọ̀tá obìnrin. 90% àwọn tó ń lọ ra àwọn ọjà ìjù, obìnrin ni wọ́n. Kódà nínú wọn a rí single mother tó pọ̀. Tẹ́ ẹ bá ti wá ní wá lára jù, báwo làwọn single mother ṣe máa survive pẹ̀lú àwọn ọmọ tọkọ dà sí wọn nígbà? Ọkọ ẹlòmíì kú ni, ọkọ ẹlòmíì bọ́mọ, ó bóbìnrin mi sá lọ ni, ó sì jọmọ sí nígbà. Ìwọ̀nba tó ń rí tó ń fọwọ́ pa bókànrán kẹjẹ káyé rẹrùn kó lè kóun náà lè afford àwọn oúnjẹ yìí. Ẹ ti fìnira bá tiẹ̀ jẹ́, ẹ ti gbowó lọ́jà. Ọlọ́run á ṣàánú wa.
Ẹ jẹ́ ká wo Ọ̀jájá, bàbá wa Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀, bí wọ́n ṣe lọ kìlọ̀ lẹ́ni lẹ́ni. Mo yẹn bá yín sọ̀rọ̀, kò sí tó jẹ́ ẹgbẹ́ aláta, ẹgbẹ́ elépo, ẹgbẹ́ kinní kan ní àwọn ọjà lọ́jà nífẹ̀ẹ́ mọ́ o. Àwọn ọba míì náà dẹ̀ tún ti tẹ̀lé wọn. Ìtọ́ Ọọ̀ni of Ifẹ̀ sọ̀rọ̀ ń bọ̀.
Ní orúkọ Kábíyèsí Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì Ọ̀jájá ẹlẹ́ẹ̀kejì àti gbogbo àwọn ìjòyè 16 tó ń bá Olúfẹ̀ gbìmọ̀ràn ni wọ́n ní kí àwọn bàbá lọ́jà àti ìyá lọ́jà kí wọ́n lọ jẹ́ iṣẹ́ ìfún gbogbo ọjà ní ilẹ̀ Ifẹ̀ àti ibi tí Ifẹ̀ dé dúró, wípé láti òní lọ, gẹ́gẹ́ bí ìpàdé tí ibi tá a ti kúrò nísìn nínú pálásì, wọ́n ní àwọn ò fẹ́ ọ̀rọ̀ ẹlẹ́gbẹ́jẹgbẹ́ kan, bóyá ẹgbẹ́ onírẹ̀sì, ẹgbẹ́ aláta, elépo, títí débi tó wù kó lè kéré mọ́, pé àwọn fọwọ́ fagilé láti òní lọ. Wọ́n ní ẹnikẹ́ni tó bá tún wá tún gbéra, tó bá wá sọ pé òun gbé ẹgbẹ́ kan dìde, pé ara àwọn ọmọ ẹgbẹ́ yẹn, pé bóyá ẹnìkan ń tajà, bóyá ó fẹ́ kí ó fẹ́ ta ọjà tí yóò wù lóye tó fẹ́ tà á, tán wá mú gbogbo tí ìlú Ilé-Ifẹ̀ bá ti ṣe sí kó fara mọ́. Lẹ́yìn náà, wípé ó de èèwọ̀ láti òní lọ pé lẹ́yìn ìgbà tí ata ti wọ́n sẹ́yìn tó ti wá sílẹ̀, wọn ò gbọ́dọ̀ lé ata ₦500 mọ́. Múrí 5 àti àpò kan, ẹni tó bá wá fẹ́ rà ó lè kó papọ̀, àyàfẹ́ tó bá fẹ́ ra apẹ̀rẹ̀. Eléyìí tó tún dàbí tiẹ̀ pé tí àwọn aráàta ní àwọn fẹ́ wá láti wá bá wọn nájà papọ̀ kí ara kó lè dẹ̀ wá ní ìlú Ilé-Ifẹ̀, pé tá a bá rí ẹ̀dákẹ́dá tó bá lé wọn, tí wọ́n bá ti rìpọ́ọ̀tù wọn, tó bá ti mú ẹnìyàn á fìlú Ilé-Ifẹ̀ sílẹ̀ ní o. Òun la ní ká wá sọ fún gbogbo ọjà, kì í ṣe bí nìkan o, ní gbogbo ọjà tó wà nílé Ifẹ̀ yìí o.
Ọ̀nà àwọn tó ń lọ
Àwọn tó ń
Ó kú o, ó kú o, ó kú o. Gbogbo owó ráìsì, gbogbo owó gàrí, tábà gọlọ 7 ń bẹ̀, wọ́n ní ẹ̀dá bá ti mú ọ̀bọ̀ òyìnbó lọ. Ẹ̀fọ́ múrí 5.
Òfin tí Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀ tí wọ́n fi sílẹ̀ ńgbà yẹn nìyí. Àfi bí ẹni pé bàbá wọ́n set pace, àfi bí ẹni pé bàbá ó, báwo mo ṣe lè pè ná, bí ẹni pé bàbá fi ìjà sílẹ̀ fáwọn ọba tó kù láti jà. Bí mo ti ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn lọ́balọ́ba lóríṣiríṣi, àwọn náà ti ń ṣe bẹ́ẹ̀, tí wọ́n ti ń lọ sọ́jà káàkiri lọ sọ fún àwọn ọlọ́jà pé ọjà yín ò gbọ́dọ̀ juye báyìí lọ, ráìsì ẹ gbọ́dọ̀ ta juye báyìí lọ, ẹ̀wà ẹ gbọ́dọ̀ ta juye báyìí lọ, ata kò gbọ́dọ̀ juye báyìí lọ. N tá à ń pè ní price control nìyẹn. Àwọn tí wọ́n lè gbà wá náà ni wọ́n ń gbà wá yìí, torí pé lóòótọ́ lóòótọ́, yes, ìlú le àmọ́ àjẹpajúdé àwọn èèyàn wa náà pọ̀, àṣebàjẹ́, àṣefọ́ lórí èrè àjẹpajúdé àwọn èèyàn wa náà pọ̀. Àfi tá a bá rà àwọn ọba tó máa máa jáde máa ṣe nǹkan ṣe yìí. Mo tún tún sọ, ṣe rí àwọn ìwà kan wà lọ́wọ́ Yorùbá tó jẹ́ pé dandan ni fún wa láti fi sílẹ̀ sí wọn Nàìjíríà ká tó wá sí Yorùbá Nation. Tí wọn ò bá tí ì ṣe bẹ́ẹ̀, kò ní yàtọ̀. Ohun tó ń pè lájẹbánu, corruption, wàláì kò ní sí yàtọ̀. A kàn máa wò pé ṣe bẹ́ẹ̀ ní Yorùbá ti gba nation, ṣe bẹ́ẹ̀ láti wà ní òmìnira. Ọlọ́mọ jẹ́ kó òmìnira yẹn kó domìnira fún wa. So we just have to, àfi ká bára wa sòdodo ọ̀rọ̀. Yorùbá ní tí ọmọ ìyá méjì bá wọlé, tí wọ́n bá rojú kókó jáde, Yorùbá ní wọ́n ti bára wọn sòdodo ọ̀rọ̀. Àmọ́ tọ́mọ ìyá méjì bá wọlé, tí ó jẹ́ pé wọ́n jọ rẹ́ni kéékèèké jáde, wọ́n ti parọ́ fúnra wọn. Àfi ká sòdodo fún gbogbo àwọn ọmọ Yorùbá, ọmọ aládé, kórìí wá pé tó bá jẹ́ lóòótọ́ sẹ́ẹ̀ la fẹ́ bọ́ nínú òmìnira, la fẹ́ wà nínú òmìnira ara wa. Otherwise, àwọn ọ̀wà burúkú tó wà lọ́wọ́ àwa náà fúnra wa náà, Á tún gbé wọ ibikíbi tá a bá lọ, kò wà ní síyàtọ̀. Irú ẹ̀ ní tá à ń sọ yìí. Ẹ lọ ọjà káàkiri, ẹ lọ wo èlò làwọn ìyá yẹn ra àwọn nǹkan tó ń tà, èlò ni wọ́n ń tà. Oníkálukú ti capitalize lórí nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Ó tóun náà ti ń bá wọn fi bà Nàìjíríà jẹ́ lọ́wọ́ rẹ̀. Èrè àjẹpajúdé ìtara ₦10, dandan ní kàtà ₦100, èrè ₦90 ló fẹ́ jẹ lé lórí. A máa wá pọ̀ lọ́hùn lórí irọ́ nídìí ọjà. Ọlọ́hun ìmí lè ṣe pé fúnra ẹ̀gbọ́n kó ń wò jèrè. Ọlọ́hun tẹ́ ìwò yọ̀ lọ́hùn kò sérè kankan bẹ́ẹ̀, òun kàn ń tà kóhùn sáfìdí owó mọ́lẹ̀ ní irọ́ ló pa o. Ó ti jèrè ₦90 o lórí ₦10 tó rà. Báwo ni irú bẹ́ẹ̀ ṣe fẹ́ ló ṣe fẹ́ settle? Káwa Yorùbá nífẹ̀ẹ́ ara wa. Ẹ rí fídíò sọ́jà tí ọlọ́pàá Haúsá tí mo sọ yẹn, ẹ jọ̀ọ́ ẹ bá mi wà kẹ́ ẹ wo ìyàtọ̀ tó wà láàrin Haúsá àtàwa Yorùbá. Níjọ́ tí mo rí fídíò yẹn, mo wá bíra mi pé ṣé ká sọ pé Haúsá nífẹ̀ẹ́ àwa Yorùbá ju àwa Yorùbá ẹgbẹ́ wa lọ ni? Àníbálẹ̀ yẹn tẹ̀lé Haúsá yẹn báyìí. Onímọ́là, èló ní wọlé ata tiẹ̀ yìí? Ó ní ₦200. Ìyá ìyẹn náà wá kó, baálẹ̀ yẹn wá kó dèdè ata yẹn, ó wá kó sọ́wọ́, ó kó sọ́wọ́ péré ni o. Èló lẹ́yìn lé eléyìí? Ìyẹn ní 200. A lè yọ àṣàṣàṣà ìtí mọ́là yẹn lé ní 200, ìtí ìyá yẹn lé ní 500. A lè yọ irú ẹ̀ mẹ́fà nínú tí mọ́là yẹn lé ní 500. Bàbá yẹn wá sọ̀rọ̀ burúkú sí wọn. Ká lè mọ̀ pàwa Yorùbá náà a nífẹ̀ẹ́ ara wa. Àwa gan pẹ̀lú ẹni tó contribute sí nira tá a jọ ń rí n tá a rà ní bíi ₦200 tẹ́lẹ̀, kí á ní wọ́n gbé lọ 1,000. Wọ́n á ní kí ló dé? Ìlú ní ẹ náà rí pé ìlú le, epo ti hàn, dọ́là ti hàn. Èlò náà ń take gàrí tẹ́lẹ̀, oúnjẹ mẹ̀kúnnù tẹ́lẹ̀, téèyàn mi ò máa jẹ tí ó máa sunkún wá, ìwọ Ọlọ́run, gàrí lòun wà mú. Ẹni bá rí gàrí gbélé ẹ̀sìn, kódà ó ń jó pẹ̀lú ẹ̀ ní pé tó àwọn olówó rèé, torí pé ló ní ke gàrí ń sìn. Ṣé bẹ́ẹ̀ ló ṣe worst tó ni kásòótọ́? Iṣẹ́ iye tá a ra gàrí yìí ló yẹ ká máa rà. Bó bá bo ní gàrí, á ní dọ́là ti hàn. Ẹ bá ń bìyà léèrè wípé ṣé dọ́là ni màmá fi ra gàrí? Ṣó ló fi ra pákí? Ṣó ló fi gbé pákí? Ọdún kò sí solution ju pé kó ní kálukú wa náà padà sóko, ká lọ máa dáko. Kódà ìwọ̀nba alẹ̀ tó ṣẹ́kù lẹ́gbẹ̀ẹ́ yín yẹn mà, bàbá ọ̀ra kọ́ túkẹ́túkẹ́túkẹ́ tá a gbìn nǹkan síbẹ̀ áhù. Ẹ wo system kan táwọn ọ̀yá kan máa ń lò nísìn, woman kan wọ́n ṣó ẹ̀ lọ́dà pé abroad ni woman yẹn ti wá àbí nǹkan kan. Ẹ wo àpò tó ń tà káàkiri yẹn, kódà àpò cement kò ṣeé dànù mọ́. Bẹ́ẹ̀ bá ti nílẹ̀ kan tó ti wọ bíi 1,000 meter, àbí ní 1,000 tó ti wọ bíi 300-400 meters, ó ti tó. Èyí ó gbìṣu ní ìsìn tí ó di ńlá gan. Àwọn àpò cement yẹn, ẹ lọ wá ilẹ̀ dùn síbẹ̀, kéèyàn ṣe iṣu ẹbúṣu, kéèyàn rí mọ́ kó dẹ̀ máa wẹ̀ tiẹ̀. Organic farming náà ń pè. Èèyàn ọ̀rá fi taro ògiri báyìí ni ẹ lè gbé odindi iṣu tí ẹbí mẹ́jọ tí wọ́n máa jẹ nígbẹ̀yìn níparí ọdún. Àyè kékeré báyìí ló máa gbà. Èèyàn kàn ṣe stake fún ní igi tó máa fi so, ó tàn. Ẹ̀yìnkùlé yín yẹn mà, ẹ̀yìnkùlé yín yẹn sà, ó wúlò. Kéèyàn náà ṣe nǹkan ẹ̀ fún rẹ̀. Ẹ̀wà ta àwọn alátọ̀ ní máa lẹ̀ mọ́ wa mọ́. Bí wọ́n bá ara ṣe garden sí ẹ̀yìn ilé ẹ̀bẹ̀, á máa jẹun. Ẹ̀yin tẹ̀lẹ̀ ní bóyá bíi two plot extra, one plot extra, oríire ti dé nìyẹn. Kò nídìí pàṣẹ kọ ebè. Àwọn àpòtẹ́rí yẹn, oríṣiríṣi irinṣẹ́ ni wọ́n wà fún. Lẹ́yìn pé a fẹ́ gbin ẹ̀fọ́, a fẹ́ gbin ata, ló nídìí ebè kéékèèké, nursery bed. Àwọn tó kù bí iṣu, a fẹ́ gbin ọ̀dùnkún, a fẹ́ gbin iṣu, a fẹ́ gbin àwọn nǹkan kan, ó ti tó. Àbúrò mi fi kan hàn mí, pipe báyìí ni, àwọn pipe tó fi ń ṣe omi yẹn. Gbọ́ọ̀rọ̀ ó dẹ̀ gé sí méjì, ó dẹ̀ fill ìkan bó ṣe gùn tó, ó fill ẹ̀ pẹ̀lú lẹ́dù, ó dẹ̀ spread ata síbẹ̀. Ó so ara lé báyìí ló gbé pipe yẹn sí lára lé, ó dẹ̀ sprinkle ata síbẹ̀. Káyọ̀ tó mọ ohun tó ṣẹlẹ̀, Gbogbo máa tó ọ̀sẹ̀ 3, ata yọ síta o. Ibẹ̀ ló ti ń rí ata, ó ń rí dọ̀la. The same thing ẹ̀fọ́. Onídìípò kọbè. Àní páìpù tán fi ń ṣe omi, tán fi ń ràn omi ńlá yẹn, ó kàn gé, ó gé sórí, ó gbé sí méjì lọ́gbọ̀gbà. Ó dẹ̀ tò sọ́tún, ó tò sósì. Oúnjẹ ń lọ ń bẹ̀. Sórú táwọn ìyá yìí fi ń halẹ̀ mọ́ wa yìí. Báwa náà bá ní nǹkan wa lẹ́yìn kùlé ilé wa, ṣó lè wọ̀ ni? Kéèyàn wá nírú páìpù yẹn bíi 20, kó wá gbé wọn sẹ́gbẹ̀ẹ́ ara wọn, kó gbé wọn sẹ́gbẹ̀ẹ́ ara wọn lọ bẹ́ẹ̀, kó gbin. Èèyàn bá máa tẹ̀fọ́ tó bá yá pàápàá, èèyàn kan máa lẹ̀ kinní kan mọ́ wa mọ́. Àbí? Ẹ jẹ́ ká ṣàánú ara wa, ẹ jẹ́ ká ṣàánú ara wa. Mọ́mì wa, bẹ́ẹ̀ bá tajà yẹn ní owó tó normal, ẹ ẹ̀ lè short. Ẹ sà, tẹ́ ẹ bá tajà yẹn lówó tó normal, ẹ ẹ̀ lè short. Ẹ jẹ́ ká nífẹ̀ẹ́ ara wa, ká ṣàánú ara wa. Àwọn báyìí wọ́n ní hike in food price like Ọwá Ọbọ̀kún of Ìjẹ̀ṣà land, Ọọ̀ni of Ife, another monarch bans market associations. Kò táwọn ọba yẹn ń ṣe ń sìn nìyẹn. Àwọn ẹgbẹ́ kìíní kan gbogbo wọn wọ́n ti bá ní wọ́n sìn. Ó kú ọ̀dọ̀ wa ń bí, bóyá Ọlọ́run á ti ẹ̀jẹ̀ ká rírú ẹ̀ ṣe ń bí. Kán máa bọ̀, kán wá bá wa ṣe, kán lọ sékòó, kán lọ ṣe bẹ́ẹ̀ náà. Ká ọba of Lagos náà jáde kó bá ní gbogbo tó jẹ́ ẹlẹ́gbẹ́ ewédú, ẹgbẹ́ ata, ẹlẹ́gbẹ́ kìíní kankan, bá ní gbogbo ẹ̀. Àwọn gan ni wọ́n túbọ̀ encourage àwọn ìyá ẹ̀ láti máa ṣe bẹ́ẹ̀. Ọọ̀ni ti gba wájú àti Ọwá Ọbọ̀kún tìjẹ̀ṣà, gbogbo wọn yẹn ti gba wájú. Gbọ̀ngàn, ọba Gbọ̀ngàn ni mo gbọ́ pé òun náà tún ti ṣe bẹ́ẹ̀ báyìí. Ìgbò bá yá kárí, ìgbò bá yá ó máa kárí. A traditional ruler in Osun State, Olúfi of Gbọ̀ngàn, Ọba Adétóyèṣe Oyèníyì Odùgbèmí, Odùgbèmí one, has announced the ban of market associations and unions in his domain as a way of addressing hike in price of food items. Ṣé ti gbọ́? Wọ́n ní ọba Olúfi tìlú Gbọ̀ngàn, ọba Adétóyèṣe Oyèníyì Odùgbèmí kìíní, wọ́n ní lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ti fòkè lé, ni wọ́n ti fòfin dè wọ́n, gbogbo tó ń jẹ́gbẹ́ nínú ọjà àbí gbogbo tó ń jẹ́gbẹ́ pátá, ẹgbẹ́ ọlọ́jà ni àbẹ̀gbẹ́ nǹkan míì nínú ọjà wọn ní ìlú wọn káàkiri, wọ́n ní gbogbo ẹ̀ ni wọ́n ti gbé ẹsẹ̀ lé. Wọ́n ṣe léyìí nítorí pé nǹkan tó ń hán, tó ń hán ní gbogbo ìgbà, wọ́n fẹ́ fi dá lẹ́kun pé ó ti tó, Olúwa fi mọ̀ ni. This is coming few days after the Ọọ̀ni of Ife, Ọba Ẹniìtàn Ògúnwùsì, threatened to banish any trader, market men or women who sell food items and other essential commodities beyond the reach of the common people in his domain. Wọ́n lé léyìí ṣẹlẹ̀ nígbà tó jẹ́ pé kò pẹ́ láìpẹ́ yìí tí Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀ tó jẹ́ pé wọ́n sọ pé àwọn máa lé dànù ni ọlọ́jà kankan tó bá ta ọjà ẹ̀ ní ọ̀wọ́n gógó ju táwọn èèyàn lè rà lọ nílẹ̀ Ifẹ̀. Pẹ́nikẹ́ni tó bá tún ti tajà gbájú ẹ̀, tó ti tajà ọ̀wọ́n gógó fáwọn èèyàn, àwọn máa dá ọlọ́jà náà máa dá lẹ́kùn, wọn máa lé kúrò lọ́jà pátápátá ni. Ọba Oyeniyi's chiefs were seen in a video obtained by The Point on Tuesday going through market in Gbọ̀ngàn, the headquarters of Ayédáadé Local Government Area of the state, and announcing the monarch's decision to annul market association. Ọba inú àwọn olóyè ẹ̀, ó rán wọn lọ sí ọjà káàkiri. Wọ́n sì sọ pé ó wà nínú wọ́n rí fídíò ẹ̀ níbi tí àwọn olóyè ọba yìí tó ti ń káàkiri ní Gbọ̀ngàn, níbi tó jẹ́ olúùlú Ayédáadé, olúùlú ìjọba ìbílẹ̀ Ayédáadé ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n ní ohun tí àwọn olóyè ọba ń sọ kiri ni pé ọba ti gbé ẹsẹ̀ lé o gbogbo ohun tó ń jẹ́ ẹgbẹ́ ẹlẹ́gbẹ́lẹ́gbẹ́ ní àárín àwọn ọjà. According to the chiefs, gẹ́gẹ́ báwọn olóyè yìí ṣe sọ, the monarch threatened to severely punish any trader who goes contrary to his orders.
Wọ́n lọ́ba yìí fi léde wípé ẹnikẹ́ni tí ò bá gbọ́ràn sọ́ba lẹ́nu o, arọ́bàfín òun náà lọ́ba ń pa. Ẹnikẹ́ni tó bá ti jẹ́ ọlọ́jà tó bá ti tàpá sáṣẹ ọba yìí, ọwọ́ òfin ó mú o. With the directions of Olufi of Gbọ̀ngàn, we are informing you that market associations, unions of any sort has been banned. Kódà kò sí tó jẹ́ labour motor union, union worker, RRTN, àwọn ìlànà pera wọn, gbogbo ẹ̀ pátá lọ́ba yìí ló ń ban pátá nínú ìlú òun o, pé kò sí tó ń jẹ́ ìyàlọ́jà mọ́ o, ẹ kò sí tó ń jẹ́ ẹlẹ́gbẹ́ ọjà, ìyàlọ́jà sì wà, àmọ́ ká sọ pé ẹgbẹ́ oníkarosíìnì, ẹgbẹ́ aláta, ẹgbẹ́ elépo, kò sí tó ń jẹ́ bẹ́ẹ̀ mọ́ nínú ìlú àwọn. With the directions of Olufi of Gbọ̀ngàn land, we are informing you that the market association unions of any sort has been banned. Pé kò sí tó jẹ́ bẹ́ẹ̀ mọ́ o, ọba ti gbẹ́sẹ̀ lé. Nobody should go contrary to this order. On the one of the king's emissaries was heard saying while moving about the market with megaphone. Kódà wọ́n mì ní business o. Wọ́n ní wọ́n gbé megaphone dání ni, tí ìkan nínú àwọn aláṣẹ ọba tó ń pariwo kiri pé látẹ̀lé lọ o, ọba Olúfi ti gbẹ́sẹ̀ lé o, ó ti fi mọ bẹ́ẹ̀ pé kò sí tó jẹ́ pé ẹnikẹ́ni nínú yín. Ó tún sọ pé òun fẹ́ ṣẹgbẹ́, ẹgbẹ́ aláta, ẹgbẹ́ elépo, tó wá jẹ́ pé tẹ́ni ẹlẹ́ni bá ti lé ata kalẹ̀ tí ò ti bá wọn ṣẹgbẹ́, wọn máa wá gbé ata ẹ̀ ni. Gbogbo owó àwọn ọ̀wà criminal báyìí, wọ́n ló ti stop nílùú àwọn. Àwọn dẹ̀ náà ń jẹ́ kí nǹkan hán. Nígbà aláta bá ti gbélẹ̀ tó ti wò pé kí n tó sanwó ẹgbẹ́, kí n tó sanwó tí mo lọ fi rà, kò sí tó kan mọ́là ń tó jẹ́ pé ata mọ́là yẹn cheap nìyẹn, torí pé òun ò sanwó ẹgbẹ́, kò sínú ẹgbẹ́, kò sí tó kan pẹ̀lú ẹgbẹ́. Wọ́n ti ẹ̀bẹ̀ ẹgbẹ́ kan rẹ kó súnmọ́ mọ́là, kó wá ní kó láwọn mọ́là ò bá ẹṣẹ ẹgbẹ́ aláta. Wọ́n ní sọ pé ẹ wẹ̀lẹ́ mọ́rò bá dọ́kùtù mọ́rò bèkè súnmọ́ mi jẹ́ rí ẹ. Ṣùgbọ́n àwa ń bí àṣẹgbẹ́ aláta, ẹgbẹ́ elépo, ẹgbẹ́ oníyọ̀, ẹgbẹ́ oní, oh God, gbogbo àwọn nǹkan yìí. Then lọ́jọ́ ọjà, àwọn tí wọ́n jẹ́ olórí wọn yẹn, tó pàápàá jùlọ èmi fojú mi rí tàwọn aláta yẹn. Amẹ́nìkan dání báyìí, ẹ tó jẹ́ sí àmàlù wọn, obìnrin ló máa sòjẹ́, amẹ́nìkan dání, wọn á gbá pẹ̀rẹ̀ dání báyìí. Ìyẹn á máa wá rí ata lórí àwọn tó ń, oh God, àwọn ẹni ẹlẹ́ni tó gbá ta wá, á máa wá rí ata, á máa rí ata lórí wọn. Ìyẹn lòun máa lọ fi sebẹ̀ tàbí tó tún máa lé tàkùnrà rẹ̀. Ata tán ti bùnú ẹ̀, aláta tó sàgbàtà wá sájèrè ní tó túbọ̀ ń fa wàhálà nìyẹn, tó túbọ̀ ń jẹ́ kí àwọn nǹkan yẹn hàn nìyẹn. Olórí àwọn onígààrí yẹn náà wá bẹ́ẹ̀, abuga ó lè bu kékọ̀ọ́ kan lọ bẹ́ẹ̀ straight. You see, àwọn criminal act yìí, a need láti fi wọ́n sílẹ̀ sí Nàìjíríà ká tó dé Yorùbá Nation. Gbogbo àwọn ìwà burúkú yìí ní láti kúrò lọ́wọ́ àwọn èèyàn wa. Inú mi dẹ̀ dùn pé àwọn ọba wa fúnra wọn ni wọ́n fúnra wọn take action yìí. Gbogbo àwọn ìwà jágbajàgba, ìyẹn ẹlẹgbẹ́ wa, àwọn nìyẹn ẹgbẹ́, àwọn lolórí aláta, àwọn lolórí elépo, àwọn lolórí oníyọ̀, tẹ́ ẹ̀ wà ní jẹ́ káwọn èèyàn ò tajà kan jèrè débi wípé ọjà yẹn á wá hán níhàn wèrè sáwa lọ́rùn, àwa tá a máa rà la máa ń jìyà ẹ̀. Tẹ́ bá ti rí direct tax, consumer ló máa ń bear cost ẹ̀. Ẹ bá àwọn economist léèrè, gbogbo tax tí kìí ṣe pọ́n máa yọ direct láti inú account ẹ̀ tó ní, tó ti jẹ́ direct tax ni, ntẹ́yàn bá rà ló máa tà, ló máa gbọ́, consumer ló máa jìyà ẹ̀. Àwọn ọba yìí sọ pé enough is enough. The monarch also kept the price of pepper, saying no one should sell beyond ₦200. Ṣe ti gbọ́ ntí Ọọ̀ni sọ gan lọ́ba yìí náà follow. Ọba yẹn sọ pé nílùú tòun o, nílùú Gbọ̀ngàn o, ẹnikẹ́ni ò gbọ́dọ̀ lé ata ju ₦200 lọ. Yẹn ti gbọ́ báyìí, kẹ́nikẹ́ni nínú yín tó bá fẹ́ lé ata kò gbọ́dọ̀ ju ₦200 lọ. Ẹni bá wá nídìí ata tó jù bẹ́ẹ̀ lọ, kó lọ ra tó jù bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ ₦200, ó lè ra 10, ata 2,000 nìyẹn. Ó lè ra 30, ata 3,000 nìyẹn. Ilé yẹn kò gbọ́dọ̀ ju ₦200 lọ. Then wọ́n fún wọn standard. Kì í ṣe pé kẹ́ wá kàtà mẹ́ta kẹ́ ní ₦200 lélẹ́yìí, kò sí tó jọ bẹ́ẹ̀.
That is what we are saying. Inú mi dùn sẹ́yìn ọba wa yìí. Ẹ ní kún kékeré, ẹ pẹ́ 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 lórí oyè lágbára Ọlọ́run. Ẹ tá ní kẹ́ ẹ máa ṣe fún wa rèé. Ẹ̀yin ọba tó kù, ìpèníjà rèé fún yín. Ẹ̀yin ọba ìlú tó kù káàkiri ilẹ̀ Yorùbá, ìpèníjà rèé. Ẹ jẹ́ kó ní kálukú náà ṣe bẹ́ẹ̀ nílùú ẹ̀ tó jọba sí. Aláké tilẹ̀ Ẹ̀gbá, it's a challenge to you. Kí lorúkọ bàbá Àwùjalẹ̀ ti ìlú Ìjẹ̀bú? Challenge rèé. Àkárìgbò tilẹ̀ Rẹ́mọ, challenge rèé. Bàbá wo Olúbàdàn tuntun tó ṣẹ̀ jẹ, wọ́n ti challenge yìí lẹ̀ náà. Ìṣẹ̀lẹ̀ yìí náà dé báyìí. Ẹ Àkárìgbò tilẹ̀ Rẹ́mọ, ẹ ṣe bẹ́ẹ̀. Ẹ Olúgbélé Láyétòrò, ọba ìlú Ìlaró, ẹ gbogbo yín, gbogbo yín, gbogbo ọba pátá, ọba tìlú Èkó, gbogbo yín ni kẹ́ ẹ ṣe bẹ́ẹ̀. Àwọn ọjà yìí nídìí ká sanitize wọn. Ó ti wà too porous. Ayékáyé, ayé fàmílétè ń tutọ́ làwọn èèyàn ń jẹ́ kiri ọjà. Àwọn tó fi tó lórí lọ́jà, wọ́n ní àwọn alájà lára, wọ́n dẹ̀ ní àwọn àwa tá à ń rajà lọ́wọ́ wọn lára. Àdẹ̀ máa pera wa lọ́mọ Yorùbá kan náà. Fúlàní kọ́ ló ń ṣe ní tá à ń sọ yìí o. Àwa ara wa la jọ ń nira wa lára ní tá à ń sọ yìí. Ayé fàmílétè tutọ́ làwọn olórí ẹgbẹ́ yẹn ń jẹ kiri. Ẹ̀yin ọba tó kù náà, ẹ̀ ban wọn, ẹ ban àwọn union. Wọ́n ti ní nílùú àwọn ilé wọn ní kò sí tó jẹ́ union nífẹ̀ẹ́ lẹ́nìí sí, kò sí tó jẹ́ union. Ṣé a máa ń pè wọ́n? Ṣé a máa ní ká lọ gbẹ́jà wọn wá? Ṣé a máa ní ká gba ticket kan? Ṣé a máa ní ká kò sí yẹn mọ́. Ọlọ́jà ò gbọ́dọ̀ nígbèyàn bá jàjà rí 100,000 tújọ́ tó wá fi dá business kékeré kan lẹ̀, tẹ́ ẹ pàṣẹ fún kọ́ lọ gbé. Ṣẹ́ẹ̀ṣẹ̀ ráwọn ará Èkó yẹn? Mo kẹ́yìn ará Èkó, ẹ̀ try o. Wọ́n ní ṣé àmà wèrè kan ní kán gbé wá, wọ́n á gbé ọjà ẹ̀ ní ó parí nìyẹn. That will be the end of it. Báwọn agbófinró tó káṣọ sí lọ́rùn, báwọn yẹn ṣe ṣe tiwọn, làwọn chairman òfò náà máa ṣe tiwọn, làwọn ìyá lọ́jà náà dé, làwọn olórí ẹgbẹ́ náà dé. Kí ló dé? Wá ìta fi nira wa lára? Kí la ṣọ ṣe? Ṣé bí Yorùbá kan náà lájọ pera wa? Kí ló dé tí nira yẹn tó tó bẹ́ẹ̀? Inú mi dùn ìgbésẹ̀ tẹ́yìn ọba ìgbé. Kábíyèsí yẹn sọ pé gbogbo ọjà tó bá máa tà kò gbọdọ̀ ju ₦200 lọ. Recall that Ooni of Ife banned market associations and unions for fixing price and food items and other commodities and also concerned coercing members to sell at particular rate. Ṣé ẹ gbá burú táwọn ẹlẹ́gbẹ́ ẹlẹ́gbẹ́ yẹn ṣe? Nínú ẹgbẹ́ yẹn ni wọ́n ti máa decide gàrí iye báyìí ní, ẹni tó bá lè rà kó filẹ̀. Nínú ẹgbẹ́ tiwa, àwọn ẹgbẹ́ onígàrí, èmi olórí onígàrí sọ pé ike gàrí 5,000 ni, ẹ̀ tí ó bá ti rà kó filẹ̀. Wọ́n ní inú ẹgbẹ́ burúkú yẹn ni wọ́n ti ń pàṣẹ yẹn. Ọọ̀ni sọ pé kò sí tó jọmọ́ bẹ́ẹ̀ mọ́. Òun cancel ẹ̀, òun ban wọn. Ó làwọn báyẹn náà sọ kiri yẹn. Ẹ̀ rí pé ayé adáadé díẹ̀, nǹkan yẹn á lọlẹ̀. A kàn ń pariwo Tinubu ni, Tinubu ni, ìjọba ní ìjọba, gbogbo ẹ̀ náà kan níjọba. Àwa fúnra wa, ìjọ wa fúnra wa náà, àwa gan fìyà jẹra wa. Ìjọba ṣe tiẹ̀ o, àwọn gan ni wọ́n trigger o, torí tí ò bá sí ní tó ṣe ẹ̀ṣẹ̀ iṣẹ́ ìdédé ṣẹ́ o. Nígbà táwọn ti ya tán ti trigger yẹn hùn, Yorùbá tó ti wọ́nà tẹ́lẹ̀, ọ̀yà ọ̀yà àwọn náà ya ọ̀yà gbáǹdì. Gbogbo àwọn kan burúkú yìí ní ẹja jọ káwa náà jọ correct. He warned that anyone caught instigating hiking price of goods risk outright banishment from Ile-Ife. That's right. That's right. Ìbàjọ́ ọmọfẹ́ kọjọ́ ọmọ Abẹ́òkúta, tó bá ti rí ẹgbọ́n ní àwọn á lé ẹ̀ dànù kó àfẹ́ lẹ́gbàá mọ́, máa bá tiẹ̀ lọ, ó lè lọ Jẹ̀bú. Bí Jẹ̀bú náà bá tún rí àwọn náà tún gbà dànù. Gbòbáyá ló máa kọjá sí Bẹ̀nẹ̀ lọ́nà lọ́ máa ṣàyínmọ́ tọpẹ́ tọmẹ́tọ̀ ìtọ̀pẹ́tọpẹ́ ẹ kó máa lọ bẹ̀. Kò yẹ ní ọmọ society wa ń bí, kò yẹ láàrin wa. Wọ́n ní pẹ́nikẹ́ni tí wọ́n bá mú tí ò tẹ̀ lófin tí Ọọ̀ni ṣe yìí, wọ́n ní lẹ́sẹ̀kẹsẹ̀ làwọn máa lé kúrò nílùú Ifẹ̀ pátá, ó máa fìlú lẹ̀ fún wọn ni. Ṣé bá máa ń wọ àwọn fíìmù àtijọ́ yẹn tó máa ní alẹ́ kúrò nílùú, ẹgbẹ́ sẹ́yìn odi ìlú, wọ́n lè dànù ló ń jẹ́ bẹ́ẹ̀. A máa lọ wábi tó wù gbé, kò ní délùú yẹn mọ́ láyé, àfi tọ́ba yẹn bá gbéṣẹ̀. Bó ṣe máa rí gan nìyẹn.
Ọlọ́run ní ti filẹ̀ pé ó ti fohùn lẹ́pẹ́, ẹnikẹ́ni nínú yín tí ó bá tẹ̀lé òfin tóun sọ yìí, tó tún sì ṣe èmi ló lórí ẹgbẹ́ búrẹ́dì, èmi ló lórí ẹgbẹ́ kìnnì kan pẹ́rẹ́, tá a bá mú àbá lẹ́kọ̀ọ́ nífẹ̀ẹ́ ni. The monarch, while addressing all market associations and unions in the ancient town through his chiefs, announced the cancellations of all market associations, saying that traders are free to sell at their own price. Yes now. Ẹ rí pé níbi tíjọba tí níbi táwọn bá ti ń pàṣẹ irú nǹkan báyìí, ẹ̀yin ẹ máa wò, ayé máa rọrùn. Ike rice 5,000, wọ́n lè sọ di 3,000 sí. Wọ́n ní pé ọba yẹn pàṣẹ pé nítorí pé òun ti ban gbogbo ẹgbẹ́ nísìn, ẹnikẹ́ni tó fẹ́ tajà free láti tà níye tó bá wùn. Ìtọ́ràn fix pé dandan 10,000 ní kẹta bá a ṣe fẹ́ tà nìyẹn, tí ó bá ti tẹ́ lọ́rùn kó kúrò nílùú, kó má rajà wa. Wọ́n ní kò sí tó jọ bẹ́ẹ̀, kó ní kálukú ta ọjà yẹn níye tóun náà bá rí pé mo ra ₦10, kò burú tí n bá tà ní ₦11, ₦1 yẹn náà ti tó mi, kó tà bẹ́ẹ̀. Wọ́n dẹ̀ ti fòkélé, kò gbọ́dọ̀ ju iye báyìí lọ. Ìyẹn ní the best. Ẹ̀yìn á rí pé àwọn ìlú tó ti ṣe àwọn òfin, tó ti gbá àwọn ìgbésẹ̀, ẹ̀ máa wò pé bẹ́ẹ̀ yẹn máa rọrùn láìpẹ́ yìí, bẹ́ẹ̀ máa rọrùn. The chiefs in a video obtained by The Point on Saturday were seen delivering the king's message to a crowd traders who gathered at a marketplace in the town. Oba Ogunwusi also ordered that a portion of pepper should henceforth be sold between the rate of 100 naira and 200 naira. The monarch also warned those selling seven cups of foodstuffs as a Congo to residents to desist from that, stressing that anyone caught will be banished from the town. Ọ ní mà jáde tán bá eléyìí o, àwọn ọlọ́jà yẹn á fẹ́ sá lọ. Ẹni tí ò bá ti ready láti jẹ́ káyé kígbe ayé rọrùn fáwọn èèyàn, àfi kó sá lọ. Ọọ̀ni sọ pé ẹ̀yin tó jẹ́ pé ńgbẹ̀ bá ní tẹ́ bá ń ṣe òṣùwọ̀n, ẹ mú kọ́ọ̀pù, agolo mílíkì ẹyọ 7, ẹ pè ní pé ó ti dodindi kóńgò kan lọ́dọ̀ tiyín. Ọ̀ọ́ni ní tán bá gbà yín mú, àwọn máa lé yín kúrò nífẹ̀ẹ́ ni, wọ́n máa lé yín dànù nífẹ̀ẹ́ ni. Ṣé ẹ̀rọ ní lílé dànù nífẹ̀ẹ́ bí ò tiẹ̀ ń sọjà nìkan náà ti lé wọn yẹn, ìyẹn tíìkì gan o. Kódà kò ti kọ́lé síbẹ̀, wọ́n á lé dànù. Wọn lè jó gbà pé bá dẹ̀ lè gbélé ẹrù, ó lè gbélé ẹrù kó kúrò nífẹ̀ẹ́. Ẹni nílẹ̀ Ifẹ̀ ló ń sọ fún ló ń sọ̀rọ̀ yìí. Kódà governor ò lè sọ pé kí tọ̀hún kó máa gbénu Ifẹ̀. Governor kò lè ní kó ẹjọ́ dúró síbẹ̀ rárá o, ìyẹn ò ní dá sí i, toró nílùú ló ń ṣèlú, ẹni tó nílùú ló ń sọ̀rọ̀ yìí. Tẹ́ a bá ti ká ẹ pé o tún lọ dóṣùwọ̀n kù, Quran gan ti sọ wáyé lónìí mùtọ̀ fìfín ẹ, Ọlọ́run ní kíbi dandan wọn lọ kó máa bá àwọn adóṣùwọ̀n kù. Ẹgbẹ́ náà làpọ̀lọpọ̀ ò ṣe ṣàṣeyọrí. Ẹ̀rí kí òṣùwọ̀n wọn ti gé nídìí, ìmíì wọn á sọ sínú omi gbóná, á wá ṣíríkì. Àbúrú pọ̀ lọ́wọ́ Yorùbá, Ọlọ́run àṣàánú wa o. Ẹ́ àwọn ìyá lọ́jà yẹn, ẹlòmíà máa rẹ̀ jọ́rò lálùkì àmọ́ o, wọ́n á ti sọ mí sínú omi gbóná, á ti ṣíríkì papọ̀ báyìí. Ẹ ike wọn náà, ike òṣùwọ̀n náà ni, ike ìjọba náà ni. Ẹ ẹni yẹn sanwó ńlá, ẹ tọjà kékeré fún á sanwó erin, ẹ ta ìlérí fún. Ẹ jẹ́ káà náà rò ó. Ọ̀ní nígbà táwọn bá gbámú tó bá ṣe bẹ́ẹ̀, wọ́n máa lè dànù nífẹ̀ẹ́ ni. Also, the Ọwá of Obòkun of Ìjẹ̀ṣà land, Ọba Gabriel Aromolaran, had in May 2024 banned trade unions and transport associations in Ilesha. Àṣẹ nìkan tiẹ̀ ti kọ́ síwájú tẹ́lẹ̀. May tó lọ yìí, nínú oṣù May, oṣù karùn-ún kan yẹn, wọ́n ní Ọwá Ọbọ̀kún ti Iléṣà, ìyẹn ti fohùn ẹ̀ lẹ́tẹ̀lẹ́tẹ̀lẹ́ ti pẹ́ òun ló kọ́ sọ. Gbogbo tó ń jẹ́ trade union kan, union òsì kan, òun ti ban ẹ̀ already lọ́dọ̀ tòun. Bẹ́ẹ̀ náà làwọn ẹgbẹ́ ẹlẹ́gbẹ́lẹ́gbẹ́, ẹgbẹ́ alátẹ, ẹgbẹ́ elépo ti pẹ́. The monarch said the extortion practice of union leaders and the negative contributions of the unions and associations of the increment to the increment in prices of commodities are responsible for the ban. Mo ti sọ lẹ́ẹ̀kan, hey, stop, wọ́n ní kó gbàgbé, wọ́n ní kó gba ticket, Ẹni kó gba kinní kan, gbogbo àwọn oríṣiríṣi ẹlòmíì, wọ́n á gbé ẹrù ẹ̀, ó di kí yẹn máa sunkún kiri ọjà. Agbára tẹ̀ nídà ọlọ́kadà míì jẹ́jẹ́jẹ́, ó jàjà rówó ra ọ̀kadà kó ló gbà ní installment ni. Ó jàjà rúpẹ́ owó petrol rà sí, ₦200 ló rà sí o, kò tó 1 litre tó rà sí o. Tó ń bá tiẹ̀ fi ọ́sùn díẹ̀díẹ̀, òun àríyé kan pa lẹ́bàá mú ẹ. Àwọn ọlọ́kadà union náà bá gbà mú ìbílẹ̀ ní pé ti gba ticket láàárọ̀. Èlò wa ticket? 3,400. Wọ́n á ní kó gba ticket kí àwọn ti sísè ọ̀kadà láìṣe ọlọ́pàá, láìṣe road safety, torí pọ́n jẹ́ union. Ó di kí yẹn máa ké kiri. Ìyàwó wà ní, ọmọ wà lé tó retí pé bàbá àwọn ó ṣiṣẹ́ lọ látàárọ̀. Installment ló gbà o. Ẹ tó gbà installment ń retí pé kó wá kó owó ojúmọ́ tó ń dá, kó wá dá fóun. Ẹ̀dẹ̀ ti gbọ̀kadà ẹ̀ látàárọ̀, ìdádúró ẹni ó lọ wá 3,500 owó ticket wá. Gbogbo owó àwọn nǹkan jágbajàgba yìí la fi ń ba society wa jẹ́, ìnira la fi ń kó bára wa. Ẹ lọ wo títì, ẹ bá wọn bẹ̀, wọ́n gbégi dání, wọ́n wá gbé ṣùgbàlajà ọtí olórí burúkú kan, wọ́n gbé dání mọ́ àwọn fẹnujá pẹlẹbẹ, àwọn títáyé. Oh God, kí lẹ́nu fẹ́ fowó ọ̀hún ṣe tó máa fi ṣe lẹ́rí yẹn? Wọ́n wá jáná mọ́ mọ́tò lẹ́nu torí pọ́n fẹ́ mọ́kadà. Wọ́n pọ̀ bẹ́ẹ̀, onímárúwá wà bẹ́ẹ̀, onítẹ̀sí wà bẹ́ẹ̀, àti oríṣiríṣi union. Àwọn náà jẹ́ kí nǹkan hàn. Ẹni gbé Èkó látàbẹ́kúta tó yẹ kó gbé 1,000, ńgbò bá ti ráwọn union àgbè wọn fáwọn tẹ̀ lọ́ máa bá pé price èkó 1,500, ayé máa wò wọ́n. Ńgbọ̀n bá gba owó tán, wọ́n á yọ 500 lórí ẹ̀ sápò, wọ́n á kó 1,000 fóun tó fẹ́ ṣiṣẹ́ tó gbọ́dọ̀ sọ̀rọ̀. Ńgbòjà àwọn union ni. Gbogbo àwọn aburú yìí ló ń lọ nílẹ̀ Yorùbá tó ní kálukú àwọn ọba yìí tọ́lọ́ máa tó túbọ̀ dáa fún yìí tí wọ́n ń bá wa fohùn ẹ̀ lẹ́pẹ́. Enough is enough. Ẹ jẹ́ ká dára wa lákẹ́ láti máa nira wa lára lẹ̀ Yorùbá. It is becoming too much, ó ti pọ̀ jù. Ẹ̀yin ọba tẹ́ ẹ tó sọ, ẹ̀yin náà lè ṣe yìí, ẹ túbọ̀ bá wa ṣe délẹ̀. Ọlọ́run á túbọ̀ fún yín ṣe o, lágbára Ọlọ́run ọba. Ẹ jẹ́ á débi ìpolówó náà, mú un padà bọ̀.
Léraléra ni wọ́n ń lulẹ̀ lórí ipò fẹ́ ròkè òkun. Farabalẹ̀, ó ti gún bẹ̀. First Excellent. Léraléra ni wọ́n ń lulẹ̀ lórí ipò fẹ́ ròkè òkun. Farabalẹ̀, ó ti gún bẹ̀. First Excellent Able Travels and Tours Limited ni yóò mú ọ débẹ̀. Ṣíṣètò òwe ìrìnnà dìrọ̀rùn. Lílọ sí Mecca òun Jerusalem. Ìṣètò lẹ́gbẹ̀ẹ́ lókè òkun. Iṣẹ́ kíkọ́, kíkàwé lókè òkun. Ìrọ̀rùn ní.
Bẹ́ẹ̀ ni àṣà wa ti nàyẹ́ níbi ká bá ní ṣètò kíkàwé lókè òkun lọ́nà tó rọrùn. Àti gbàwé àṣẹ o nọmọ American Campus tó ṣe ni ò sínú ilé ẹ̀kọ́ fásitì Malta.
First Excellent Able Travels and Tours Limited ló ń bá ní ṣe é nírọ̀rùn. Wọ́n gba òǹtẹ̀ lọ́wọ́ ìjọba pẹ̀lú àwọn àjọ elétò ìrìnnà ojú òfurufú. Wọ́n ṣe é fọkàn tán. Ìgbésẹ̀ wọn yára kánkán. Kàn sí wọn lónìí ní nọ́mbà 45 Sókẹ́nù Road, Òkè Ìjẹun, Abẹ́òkúta, Ògùn State. Ẹ tún lè kàn sí www.excellenttravel.com.ph tàbí kó o pè +639 174 163 562 tàbí 09055052472. First Excellent Able Travels and Tours Limited. Ẹ kú iṣẹ́ kú iṣẹ́ pẹ̀lú òótọ́ ọ̀nù tẹ́ ẹ fi ń ṣiṣẹ́.
Ẹ káàbọ̀ padà. Kí n tó máa bọ́rọ̀ mi lọ, ẹ jẹ́ n fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí ẹ ṣe ọwọ́ kúdúrú sí wa lórí ọ̀rọ̀ ìyá Joshua. Wẹ́rẹ́dẹ̀wẹ́rẹ́ iṣẹ́ ti ń lọ nílé ìyá Joshua. Láìpẹ́ láìpẹ́ láìpẹ́, bó iṣẹ́ yẹn ṣe ń fast lọ yìí, tóṣù ìbá máa fi jálẹ̀, ẹja máa wo bó kí má ti fọ́ bò. Àmọ́ bí iṣẹ́ yìí ṣe ń lọ ní wẹ́rẹ́dẹ̀wẹ́rẹ́ pápápá pápápá tó ń lọ yìí, ẹja máa wo bóyá ti lọ kóṣù yìí tó jálẹ̀. Iṣẹ́ yẹn ti ń lọ gidi, òun náà lẹ̀ ń wò yìí. Wọ́n ti fi ewé sóbì gan. Àwọn tí a ní kí wọ́n máa kọ́, wọ́n ń ṣiṣẹ́ yẹn gidi láì dúró. Lágbára Ọlọ́run, ẹ̀yin tí ẹ̀ ń nawọ́ sí wa, ọmọ yín ò ní kú o, ẹ̀yin náà ò ní kú, ẹ̀ ní sunkún lórí ọmọ lágbára Ọlọ́run ọba. Ẹ rí pé bílẹ̀ yẹn ṣe rí gbà tá a ṣe rà bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí mọ́sìn. Iṣẹ́ ti ó ti ń dógóńgó lọ, ó ti ń dórí kókó lọ rẹpẹtẹ. Two rooms and parlour tiwọn àti shop ó ní a ṣe kọ́kọ́ sáré kọ́ná pé ká parí ẹ̀. Tá a bá parí ẹ̀, tá a rí pé ó yọjú ẹ o, bó a bá tún sì wà rẹ́ni fún wa lówó, A room and a parlour self, a room and a parlour self tí a fẹ́ kọ́ sí ẹ̀yìn, á ṣẹ̀ wá kọ́ yẹn. Ṣùgbọ́n ní tó ṣe pàtàkì jù, ó ní two rooms and parlour títí ẹ̀ àti ṣọ́ọ̀bù tá a máa bá kọ́ sí ibẹ̀. Ó ní wọ́n parlour lẹ́wò tí wọ́n ń ṣe yẹn lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹ o, díẹ̀ díẹ̀ díẹ̀, wẹ́rẹ́ di wẹ́rẹ́, ibẹ̀ tí ń lọ, ó máa tó jálẹ̀. Ẹ̀yin tí ẹ̀ ń nawọ́ sí wa tẹ́yìn tẹ́ tó sì fẹ́ nawọ́ sí wa, lágbára Ọlọ́run, bí tẹ́ ti mówó náà, lágbára Ọlọ́run Ọba, ẹ kò ní tán bẹ́ẹ̀ o, kò ní tán bẹ́ẹ̀. Ẹnìkan bá mi sọ̀rọ̀ lánàá, inú mi dùn gidi tààrà, nínú àwọn family àwọn tìlú Ìṣẹ̀rí náà ni, nínú àwọn ọba Àṣẹrí, àwọn family wọn. Kódà wọ́n ń pe ọba Àṣẹrí pàápàá pé kí wọ́n bá wa dá sí Ìṣẹ̀rí tí ìyá Joshua tó ti kúrò. Daddy wa àti mummy wa, ẹ ṣé, mo dúpẹ́ púpọ̀. Lágbára Ọlọ́run, lóyìnbó tẹwà, wọn ní gbókù yín wálé. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bá wa dá sí láti ìlú òyìnbó àti láti Nàìjíríà, gbogbo yín náà mò ń fàsìkò yìí dúpẹ́ púpọ̀ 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 lọ́wọ́ ẹ̀ o. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí bá wa dá sí, ṣùgbọ́n tẹ́ ẹ fẹ́ bá wa dá sí, kò ní ìdí kẹ́sẹ̀ máa pè mí. Account tí à ń fowó sí, òun náà lẹ́ ń wò lójú wòran yìí. Ibi tíṣẹ́ sì dé, òun náà lẹ́ ń wò yìí. Lágbára Ọlọ́run Ọba, iṣẹ́ náà kò ní pẹ́ parí. Ẹ ṣé o. Now, ẹnìkan fi fídíò kan ránṣẹ́ sí mi. Ó jẹ́ nǹkan tó bomi tútù lẹ́mìí mi gan nígbà tí mo rí ẹni tó jẹ́ secretary government, SGF, Secretary to the Federal Government of the Federation ní ìlú Cameroon, nílùú Kenya rather. Tá a bá wò á rí pé Kenya láìpẹ́ yìí, ohun tí wọ́n ń pè ní ìwọ́de ó lọ níbẹ̀, tá à ń pè ní revolution ó lọ níbẹ̀, tó dẹ̀ jẹ́ pé ó ba ìjọba gan, ó ba National Assembly gan. Kódà a rí fídíò bí táwọn National Assembly ti ń jẹun nínú igbó pàápàá nígbà tán sá sálà fún ẹ̀mí ara wọn. Oríṣiríṣi la rí. Ṣùgbọ́n lẹ́nìí, wọ́n send fídíò yẹn sí mi lẹ́ni tó jẹ́ secretary to the Federal Government of the Federation, ẹni tó jẹ́ SGF wọn nílùú Cameroon, nílùú Kenya rather. Ẹni náà resign, ó sì sọ oríṣiríṣi àwọn ọ̀rọ̀ lélẹ̀ tó jẹ́ pé àwọn tó wà níjọba, ó dáa kí wọ́n gbọ́ ẹ̀. Oyè tó kára wò yóò padà kárẹ̀ ẹ̀dẹ́jọ́ kan tí a bá yí padà. Ó dáa káwa tá a wà nípò, yálà Ilé Ìgbìmọ̀ Aṣòfin ni o, kékeré àbí tàgbà l'Àbújá, tábàwá tá a wà nípò executive, councillor ni, governor ni, chairman local government ni, àbí president, àbí minister, àbí commissioner state, àwa tá a wà nípò executive bẹ́ẹ̀, jẹ́ káwa náà wò ká fi kẹ́kọ̀ọ́. Àwa tá a sì wà nípò legislative, ẹ jẹ́ káwa náà wò ká fi kẹ́kọ̀ọ́. Ní tárákùnrin sọ, ó jẹ́ nǹkan tó gbomi lójú mi. Kò tijú rárá láti sọ̀rọ̀, kò dẹ̀ kí ń ṣe edited video. Ó sọ, ó dẹ̀ resign straight. Ẹ jẹ́ ká jọ gbọ́, kémi máa fi yẹn ṣe lọ. Ẹ ṣé o.
Good evening, the people of Kenya. The Constitution of Kenya of 2010, Article 1, Sub-Article 1, says all sovereign power belongs to the people and shall only be exercised in accordance with the Constitution. Today, I tender my resignation as a cabinet secretary in the government of Kenya. I want to offer my heartfelt apology to the people of Kenya for the greed, high-handedness, selfishness, arrogance, nepotism, tribalism, and all the bad things that we have done to you in the last 2 years. When we came to power, we called ourselves shareholders and decided that most Kenyans are not part of the government, are no longer part of the state, and do not have any human rights. We went ahead and received bribes from all over the world, and especially from Dubai.
We bought very expensive watches, some as expensive as 1 million Kenya shillings equivalent in dollars. We bought belts worth 50,000 shillings, and we made sure that citizens know how expensive we have become. In a country where poor families cannot pay their children's school fees, we were wallowing in luxury. I want to sincerely apologize, and I want to say today that I am ready to give out all the bribes that I have received for the last 2 years, all the properties that I have now, which can be traced back to the bribes that I received, will be surrendered to the state tomorrow early in the morning. Should I get a chance to serve the people of Kenya again, I will stop the greed, I will stop the arrogance. But most importantly, I will be accountable to the people of Kenya. To the Police High Command, the Inspector General, who also tendered his resignation, I want to urge him to take Kenyans to all the graves where the bodies are hidden. It is time for accountability. Thank you, dear Kenyans.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fìrí, bàbá rere káwí parí. BGI TV, we are the pacesetter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.